Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó ń wá kìsà, ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fúnra.
Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Yorùbá, orílẹ̀-èdè tá a gbé bí mi o, ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin. Iwájú ló yẹ kó pa ẹ̀bì tí ire sí o, ṣùgbọ́n lẹ́yìn lẹ́yìn la ń jẹ́ lọ, Yorùbá.
Ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Lọ́sàn fúnra ó já síná, àgbọ̀n ò fúnra kò lóyin, ọ̀bọ ò fúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra mà lóògùn àgbà o. Hey,
Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Ká yọ́nú síra wa ṣóhun ló tọ́.
Ẹ jèbùrẹ́ o.
Àìrìnpọ̀ a máa jọmọ ìjò níyàwó.
Ẹ jèbùrẹ́ o.
Ọmọ ìyá kan náà ṣáá ní gbogbo wa.
Ẹ jèbùrẹ́ o.
Professor Bánjí ọmọ Akíntóyè o.
Ẹ jèbùrẹ́ o.
Àgbà tí òbí inú lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ.
Ẹ jèbùrẹ́ o.
Sunday Adéníyì ọmọ Adéyẹmọ.
Ẹ jèbùrẹ́ o.
Májàsọ́lá owó bàbá dámì o.
Ẹ jèbùrẹ́ o.
Ohun tó bá wẹ lẹ́nu kó fẹnu rẹ̀ sọ.
Ẹ jèbùrẹ́ o.
Ibi à ń lọ là ń kọjú sí.
Ẹ jèbùrẹ́ o.
Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Yorùbá Nation o.
Ẹ jèbùrẹ́ o. Ẹ jèbùrẹ́ o.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dá.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Ọlọ́run.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí elé.
Ènìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn, ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé, ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro, ó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé, owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Sáṣọ òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
For that island are black. Navy blue check. Jẹ́ ká mọ̀. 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 Just see Igboho. Just see Igboho. Igboho. Ọ̀gá ti wà confused. The love is too much. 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 Jẹ́ ká mọ̀. Jẹ́ ká mọ̀. Let's go.
Yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan o, òtítọ́ yóò lékè dandan, yóò lékè dandan, yóò lékè dandan o, òtítọ́ yóò lékè dandan. Mọ́lúkà yín rè ọmọ kòrókòrò ológun sọ ọmọ ti pa kirikiri lọ́tẹ̀ ọmọ ojúlógún kàtúbà kàkiri ọmọ kò yọ pátá mọ́mọ́ ra balẹ̀ ọ̀sẹ̀ mọ́mọ́ bukara lórí ọmọ gidá ogun mọ́gàrà máa yára jẹ́ bí olóko yáà òsọkọ Èkìtì tún sọkọ Àkókò yáà ọmọ àṣàkókò yìgbó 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 ọmọ Lúkà ṣe méjì, gbogbo Àkókò ṣe mẹ́ta. Ọkùnrin wá, ọkùnrin wó, ọkùnrin wàwà wówó, ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojú. Bó pẹ́ bóyá òtítọ́ a máa lékè, yóò lékè dandan o, yóò lékè dandan sẹ́, òtítọ́ yóò lékè dandan ni. Ẹ súnmọ́ bí ẹ fẹ́ gbọ́ àṣírí tí mo fẹ́ sọ lénìí. Ẹ má bọ̀, ẹ súnmọ́ bí. Bó o bá ṣe ń darapọ̀ ní Facebook, ní YouTube, ní TikTok, ẹ make sure pé ẹ ń pín, ẹ máa bú, ẹ máa ṣá, ẹ máa pín, bùtì lágbájá fún lágbájá, bùtì tàmẹ̀dù fún ẹ tí ẹ káàkiri groups. Tó o bá ń wò mí ní TikTok tó o tí ì follow mi, make sure pé o follow mi. Èmi nífẹ̀ẹ́ láti dúró sí ibi tí òtítọ́ bá ti ń lékè, torí bí irọ́ bá lọ lógún ọdún, òtítọ́ á lè bá láàrin ìṣẹ́jú péléńjẹ. Ẹ tiẹ̀ ní sùúrù náà, ẹ súnmọ́ bí. Tá a bá láròjinlẹ̀, ẹ jẹ́ ká gbé gbá, ká gbé oṣù bàràbàǹdẹ̀, ká máa gbé fún bàbá Professor Banji Akíntóyè. Ẹ jẹ́ ká gbóṣù bàràbàǹdẹ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀, ká gbé fún Sunday ọmọ Adéyẹmọ. Ẹ jẹ́ ká gbóṣùbà fún wọn. Ẹ wàá gbọ́, bá a bá ṣe ni lórí ọpẹ́ làádùn wọn lá pọ́n bẹ̀ lá, ó ṣe díẹ̀ lólè. Eléyìí tí Sunday ọmọ Adéyẹmọ ṣe, ó yẹ ká dúpẹ́. Màá dẹ̀ sọ ìdí fún yín. Tó bá jẹ́ pé Sunday ọmọ Adéyẹmọ ò jáde kó kígbe tantan ni, àwọn àṣírí tó ń tú jáde wọ̀nyí kò ní máa tú. Tó bá yẹ pé bàbá Akíntóyè ò dìde kó sọ̀rọ̀ pẹ̀lú ìwú orí, ọ̀pọ̀lọpọ̀ àṣírí tó ń tú jáde lẹ́ni ò ní tú jáde. Ẹ súnmọ́ bí ẹ fẹ́ gbàlàyé ọ̀rọ̀ ni, á dẹ̀ bára wa sọ. Ọmọ Lùkà Lùkà, ẹ gbọ́, àgò ló máa dẹ́dìyẹ gbẹ̀yìn o. Ẹ pín, àgò ló máa dẹ́dìyẹ gbẹ̀yìn o. Ìgbà ìyàtọ̀ kí kálukú lọ́mọ yéyeyeye. Àgò ló máa dẹ́dìyẹ gbẹ̀yìn o. Àgò wa ló máa dẹ́dìyẹ wọn gbẹ̀yìn. Iná ilé òun ni ọmọ oko wọn máa yá gbẹ̀yìngbẹ̀yìn. Ṣé ẹ rí ibi tí mò ń lọ lénìí? Kò kàn wá o, ṣùgbọ́n ó tún kàn wá, torí pé Ọlọ́run tó dá gbogbo wa mọ bó ṣe ń ṣe nǹkan ẹ̀. Ọba ṣèyí òwú, àbẹ́ ẹ̀gbọ́n tó ń jẹ́ ni ọba ṣèyí òwú, ọba tó jẹ́ pé bó ṣe wù ló ń sọ láàrẹ̀. Ó lè wú kó sọ yí pé ó yá ẹ̀yin méjèèjì, nítorí pé ẹ̀ ń perí lágbájá bí ẹ bẹ̀rẹ̀ sí ní nara yín, ẹ nara yín títí tẹ́ fi kán lápá kán lẹ́sẹ̀. Bó ṣe wù Ọlọ́run ló ń ṣọlá ẹ̀. Ọba àrà, ọba ṣèyí òwú. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Ọlọ́run a máa ṣe nǹkan kan nítorí nǹkan kan. Ọ̀pọ̀ gbogbo ẹ̀, ẹ mọ̀ kinní kan dájú wípé tá bá ń sọ ẹ̀yà tí Ọlọ́run fẹ́ràn jù láyé, ẹ̀yà Yorùbá ni o. Ìran Yorùbá òun lọ́lọ́run fẹ́ràn jù o. Gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ sí wa tá a rò pé ó ti pẹ́,
Ìṣẹ́jú mélòó ló jẹ́ níwájú Ọlọ́run? Kò tí ì pé ọjọ́ kan. Bíbélì sọ pé 1,000 ọdún lójú tiwa ó dàbí ọjọ́ kan níwájú Ọlọ́run. Ẹ gbọ́, ó dàbí ọjọ́ kan níwájú Ọlọ́run. And tá a bá ní ká compare scientifically, 1,000 years kò dàbí ọjọ́ kan lọ́dọ̀ Ọlọ́run o, because a light year tó ń pè ní light year sí year tiwa, ó jìnnà síra. Tó o bá dẹ̀ fẹ́ dé ibi tí àwọn olóyìnbó, àwọn scientists, níbi tó ń sọ yìí pé wọ́n ti rí galaxy àbí tán ti rí planet or whatever they call it or star tó ń pè ní ojú Ọlọ́run, the eye of God, ó jìnnà fáfá. That is to tell you wípé pípẹ́ wa lójú tiwa kò tí ì pé ìṣẹ́jú níwájú Ọlọ́run Ọba. Ṣùgbọ́n mo pọ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ ní ipe Ọlọ́run yan ìran Yorùbá, ó yàn wá fẹ́. Gbogbo àwọn àṣubúlù, àwọn àbìlù tójú wa ń rí tà náà kàn tà wọ̀nyí, kò lè ṣe ká má kojú gbogbo ẹ̀ lọ́nà, kò lè ṣe ká má bá gbogbo ẹ̀ pàdé. Gbogbo eléyìí la gbọ́dọ̀ encounter ká fi lè mọ ibi tá à ń lọ ni, ká fi lè mọ ibi tá a fẹ́ land sí ni. Now, ẹ jẹ́ ká wá padà sí àwọn ọ̀rọ̀ tí mo àṣírí tí mo fẹ́ tún fún yín. Ṣé ẹ rí àwọn ọ̀tá kan dìde, wọ́n rò pé àwọn ṣe wá níkà ni. Wọn ò ṣe wá níkà, wọ́n ṣe é ká ba lè kẹ́kọ̀ọ́ ni. Ọmọ Yorùbá, máa sọ àwọn àṣírí yẹn fún ẹ. Pín program, ẹ bá mi ṣe ẹ. Ìkà ní àwọn Bìrìtìkó làwọn rò pé àwọn ṣe fún wa. Ṣé tẹ́ ẹ bá mọ̀, ẹ lọ mọ̀ lẹ́nìí pé kì í ṣe ìfẹ́ wa ni àwọn British ní tí wọ́n ṣe fi tipátipá so wá papọ̀ pẹ̀lú Ìgbò àtàwùsá o. Kì í ṣèfẹ́ wa o. Ìkórì yóò ṣe rí ohun tí táwa Yorùbá bá understand kìíní dáadáa, eléyìí tí àwọn olóyìnbó pè ní hatred, hatred, ìkórira. Àwọn òyìnbó yìí kórira ìran Yorùbá dé ibi wípé, because kíní kan wà tẹ́ ẹ̀ understand, mo fẹ́ tún fún yín kí n tó lọ bí àṣírí ọ̀rọ̀ gangan gangan. Ṣé ara àwọn òyìnbó tẹ́ ẹ̀ ń wò yìí, they don't want anybody to stand as a threat to them. Àbóyìnbó mi yẹn ò yé yín ni? Wọn ò fẹ́ rí ẹ̀yà kankan láyé kó dúró bíi, kí ni Yorùbá threat o, ìdúkùkù. Wọn ò fẹ́ rí ẹ̀yà kankan kó dúkùkù mọ́ wọn, kó dúró bíi threat níwájú wọn. Wọn ò fẹ́ rí. Tẹ́ ẹ̀ bá mọ̀, Yorùbá ní ohun tó bá jọra la fi ń wéra. Ẹ̀yin youth mi, ẹ̀yin ọ̀dọ́ bíi tèmi, ẹ̀yin bàbá gan tẹ́ ẹ jù mí lọ, ẹ jẹ́ ká jọ gbé ọ̀rọ̀ mi yìí yẹ̀ wò. Ẹ padà sẹ́yìn, kẹ́ ẹ wá jókòó lórí àwọn ìtàn Yorùbá tẹ́ ẹ gbọ́, ìtàn Yorùbá tẹ́ ẹ gbọ́. Ẹ wá wo àwọn ìtàn yìí. Eléyìí nìkan ó tó láti prove fún yín wípé Yorùbá is, if not the best, will have been one of the best. Let me put it that way, pé àwọn tí Ọlọ́run bùn ní ọpọlọ jù ní gbogbo àgbáńlá ayé, Yorùbá ni. The most intelligent people in the world, it is Yorubas. I am not saying this to patronize myself because I'm a Yoruba man or to patronize you because you are a Yoruba man. Rárá, I am saying the fact, reality. Yorùbá ní bọ́mọdé ò bá tàn án bá rọ́bà àti gbọ́ ìtàn sẹ́yìn sẹ́yìn. Gbọ́, àwọn òyìnbó, pàápàá jùlọ àwọn British tí wọ́n colonize wa, kí wọ́n tó dé ilẹ̀ Yorùbá, Yorùbá ti wà civilized, Yorùbá ti gbọ́n, ojú wa ti ń là. As a matter of fact, àwọn òyìnbó yìí, nígbà tí wọ́n dé, wọ́n ti kọ́kọ́ ronú wọn láròjinlẹ̀.
Ọgbọ́n wo la lè fi mú àwọn ẹ̀yà wọ̀nyí? Kí la lè ṣe? Báwo la ṣe lè rí wọn mú? Wọ́n wá wọlé, wọ́n bẹ̀rẹ̀ sí ní study wa, wọ́n bẹ̀rẹ̀ sí ní study Yorùbá. Wọ́n study wa, wọ́n rí i pé Yorùbá wà very intelligent. Don't forget, kí wọ́n tó dé ilẹ̀ wa ní ọ̀rọ̀ ìtàn nípa Ilé Ifẹ̀ ló ti spread. Ó ti lọ kákàkiri. Wọ́n ti ń gbọ́ pé ìlú kan jẹ́ Ifẹ̀, wọ́n ti ń gbọ́ nípa Ọ̀rúnmìlà. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ lọ mọ̀. As far back as 12th century, 11th century, Ọ̀rúnmìlà tó ti ń exist. Kí dẹ̀ ló jẹ́ kán mọ̀ ń tán pè lọ́rúnmìlà? Ọ̀rúnmìlà, ẹ̀yin tẹ́ ẹ bá rò pé ẹbọra lọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà ò kì í ṣe ẹbọra. Èèyàn ni, èèyàn tọ́lọ́run dá lọ́nà ọ̀tọ̀, tó ní kinní kan tí ń pè ní ọpọlọ, high level of IQ. As a matter of fact, kò tí ì sí ẹni tó ní IQ tí Ọ̀rúnmìlà ní in the history of mankind. Bíbélì sọ fún yín, wọ́n ní Solomoni lọ́pọ̀lọpọ̀, òun ló lọ́gbọ́n jù, torí ó béèrè lọ́wọ́ Ọlọ́run pé kó fún un. Ó béèrè ní Ọlọ́run fún. Right, àwọn kan wà tọ́lọ́run ṣà tó fún lọ́pọlọ. Ọ̀rúnmìlà was a very powerful, intelligent person. Lákòókò Ọ̀rúnmìlà, mo ti sọ̀rọ̀ yìí fún wa rí, ọ̀pọ̀lọpọ̀ ohun tó jẹ́ kí gbogbo àwọn tó ń ṣẹlẹ̀ lẹ́ni tá a fi rí ni pé Yorùbá ò ní tán pè lákọọ́lẹ̀. Gbogbo ọgbọ́n, gbogbo ọpọlọ, gbogbo ìmọ̀ àtòyé tọ̀rúnmìlà ní, gbogbo ẹ̀ pátápátá ó ń sọ sórí, tó dẹ̀ sọ fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀, tí gbogbo wọn dẹ̀ ń ka sórí ni. Orí ni wọ́n mọ̀ sí Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà was so intelligent, was so popular. Àwọn èèyàn bẹ̀rù ẹ̀ débi wípé ẹni tí àwọn òyìnbó ń pè pé òun ló lọ́pọlọ jù, òun ló gbọ́n jù, òun fúnra rẹ̀ gbọ́ nípa ọgbọ́n tí Ọ̀rúnmìlà ní. Ó wá Ọ̀rúnmìlà, ó wá wá. Ìtàn sọ bẹ́ẹ̀. Tí wọ́n bá béèrè ẹni, Socrates is the father of philosophy. Philosophy means wisdom, knowledge. Socrates, lọ́dọ̀ àwọn òyìnbó ni Socrates fi jẹ́ father of wisdom, philosophy. But in the real something, Yorùbá land yìí, inú Yorùbá yìí, ọmọ Yorùbá yìí ni Ọlọ́run fún lórí ọ̀fẹ́ láti jẹ́ father of philosophy. Wọ́n pín àwọn nǹkan mẹ́ta sílẹ̀. Kì í ṣe ọ̀rọ̀ yẹn ni mo wá sọ lẹ́ni, máa sọ àṣírí tó ṣẹlẹ̀ fún yín sẹ́. Ìyẹn kọ́ mo wá sọ. Wọ́n gbé nǹkan mẹ́ta sílẹ̀ tí Ọ̀rúnmìlà àti Socrates tó fi test ara wọn wò. At the end of the day, Socrates bow fún Ọ̀rúnmìlà. Mo ka ìtàn yẹn, mo gbọ́ from reliable source. Ọlọ́run kó má fi kú pa àwọn bàbá wa tó mọ̀ nípa ìtàn, àwọn historians tá a ní nílẹ̀ Yorùbá, kọ́lọ́run má fi kú pa wọ́n. Ọ̀rúnmìlà gbé kinní kalẹ̀, ó gbé kejì kalẹ̀, ó gbé kẹta kalẹ̀. Socrates rí i pé eléyìí ó ti nà mí, ó rọra bá o. Ṣùgbọ́n ẹ lè ẹ bá rí tí wọ́n bá sọ pé the most intelligent man in the world, òyìnbó ò ní ẹ bàbá yín kọ ọmọ Yorùbá síbẹ̀ láyé, kò tí ẹ̀ ní kọ black síbẹ̀. Tí wọ́n bá sọ pé tallest man, òyìnbó ò ní kọ black síbẹ̀. Ẹ wá sí Ondo State, ní ẹ̀gbẹ́ mi gan, mo rẹ́ni tó wọ 7.5 feet níbi tí mò ń gbé yìí, surroundings ibi tí mò ń gbé yìí, ó wọ 7 feet, 7 feet and 5, that is 7.5 feet níbi tí mo wà yìí nìkan. Ibi tẹ́mi wà tó sí mi nìkan nìyẹn o. Ẹ go to another place, ẹ rà wọn tó wọ 8 feet tall, 8 feet tall. Òyìnbó ò ní wá wọn rí láyé débi tí wọ́n á ti kọ orúkọ wọn jáde pé tallest man is from Nigeria. Never. Ẹ lè rí wọn, ò ní kọ sí. Shortest man, ẹ ní rí kán kọ. Tó bá sọ pé most powerful man, ẹ ní rí black ń bẹ láyé. Tó bá sọ pé di kìíní kan, ẹ lè ẹ bá rí wọn, ò kí ń fẹ́ gbọ́, tòun bí wọn nínú. Mi ń bọ̀, mi ì tí ì dé. Ṣé ráwọn òyìnbó tẹ̀ ń wò yìí? Mo tún padà sórí ọ̀rọ̀ tí mo sọ ní ìṣáájú wípé ìbínú, ìlara àti ìbẹ̀rù pé Lágbájá yìí o, kò gbọdọ̀ ẹgẹ, kò lè tó mi, kó má bàa dìbẹ́ ni kó fẹ́ máa dúnkùkù mọ́ mi. Òun ni wọ́n ṣe tó fi kó wa wọ inú ìgbèkùn ibi tó ń pè ní Nàìjíríà. Gbogbo yín lẹ gbọ́ nítàn, kò sí tó ń jẹ́ Nàìjíríà láti ìbẹ̀rẹ̀. There is nothing like Nigeria. Ẹ lọ ka ìtàn. Àwọn òyìnbó yìí, òwò ni wọ́n kọ́kọ́ wá ṣe ń bí. Nígbà tí wọ́n débí, kí ni wọ́n rà? Wọ́n ra kòkó. Wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́, wọ́n ra ẹrú odindi èèyàn. Àwọn èèyàn wa, kì í ṣe pé wọn ò gbọ́n, wọ́n gbọ́n. Àwọn ọba tó ń ta àwọn èèyàn gẹ́gẹ́ bí ẹrú, kì í ṣe pé wọn ò gbọ́n. Àwọn believe pé àwọn fi ń dá sẹ̀ríà fún àwọn tí wọ́n ń kó lẹ́rú ni. Ṣùgbọ́n Ọlọ́run tún mọ̀ sí, ó yí Ọlọ́run, because 90% àwọn tí wọ́n kó lẹ́rú lọ, 90% wọn ló ní all the Caribbean countries. If you go to Brazil, Yorùbá dominate, Yorùbá gbalẹ̀ kankan níbẹ̀ ju àwọn òyìnbó lọ. Go to Cuba, go to Barbados, go to Jamaica, go to Haiti, all those countries, gbogbo ibẹ̀ yẹn ni wọ́n kó àwọn ọmọ Yorùbá ń lọ, tán ti lọ ń ṣe ẹrú, tán fi wọ́n ń ṣe ẹrú, tán fi wọ́n ń ṣe oko àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀. Yorùbá gbayì níbẹ̀ ju ilẹ̀ Yorùbá Nàìjíríà lọ lẹ́ni. That is to tell you pé Ọlọ́run fúnra rẹ̀ mọ tó ń ṣe tó fi jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn wáyé. Kì í dẹ̀ ṣe pé àwọn ọba tó ń ta àwọn èèyàn lẹ́rù igan ò gbọ́n nígbà yẹn, ṣùgbọ́n ìgbàgbọ́ wọn ni pé àwọn fi ń dá sẹ̀ríà fáwọn tó ṣẹ̀. Ṣé mo fáwọn tó bá ṣẹ̀ ni wọ́n ń kó lẹ́rú? Bóyá ìlú yìí ṣẹ̀ mí, mo lọ kojú ìlú yẹn, mo bá wọn jà, màá ní kán kó wọn lẹ́rú wá. Wọ́n kó wọn lẹ́rú, màá tà wọ́n, màá fi wọ́n gba nǹkan. Òun rí bíi discipline, bí ìgbà tó fìyà tó fẹ́ fi ìyà ẹ̀ṣẹ̀ wọn fẹ́ fi jẹ wọ́n lòun rí sí. Bọ́ ibẹ̀ kọ́ ni mo tún lọ. Wọ́n wá pẹ̀lú system pé kán máa ra àwọn èèyàn wa lẹ́rú lọ. Wọ́n ṣe yẹn títí títí títí. Fúnra wọn náà tún ṣèpàdé pé kíní yìí ó máa bu wá lọ́wọ́ ń gbò bá yá o. Àwọn ọmọ wọn tá à ń kó, ó ti lágbára. Tẹ́ ẹ bá gbọ́ àwọn ìtàn tó rọ̀ mọ́ tó mú kí òwò ẹrú dáwọ́ dúró, ẹ mọ̀ pé kì í ṣe ìdùnnú wọn gan pàápàá náà fi stop ẹ̀, not intentional. Wọ́n rí i pé ó máa bu mọ́ wọn lọ́wọ́, tóyìnbó pè ní boomerang, ó máa boomerang mọ́ wọn lọ́wọ́. Òun ni wọ́n ṣe dá dúró, torí pé kí ni? Àwọn èèyàn wa tí wọ́n ń kó, agbára wọn ti ń ju ti àwọn fúnra wọn lọ. Upon gbogbo tí wọ́n fojú àwọn tí wọ́n kó lẹ́rú, tí wọ́n fojú wọn rí, wọ́n á kó wọn. Tí wọ́n bá kó wọn, wọ́n á fi nǹkan lu ẹnu wọn, wọ́n á fi kọ́kọ́rọ́ sí, wọ́n á so ẹsẹ̀ wọn pọ̀, wọ́n á fa ìdí ẹlòmíì aṣọ aṣọ síbẹ̀. Àwọn ọmọ Yorùbá, ẹ lọ ka ìtàn yẹn dáadáa. Àwọn ọmọ Yorùbá ti ń bá wàpá ní agbára, wọ́n wà pa wa wọn. Gbogbo eléyìí ni wọ́n rí pé tá a bá ń continue bí eléyìí, kíní máa ó máa lẹ́yìn mọ́ wa lọ́wọ́ o. Òun ni wọ́n ṣe ṣèpàdé tí wọ́n ṣe stop ẹ̀. It is not that they love us. Kì í ṣe ìfẹ́ wa ni wọ́n ní o. Wọ́n wọ́ sùsù wípé, ok, kí ni ká ṣe? Wọ́n kọ́kọ́ dá yẹn dúró. Wọ́n wá wò pé kí ni ọgbọ́n táwọn tún lè gbé wọ àárín wa. Wọ́n gbé ẹ̀sìn wá, religion. You know, I keep on saying this, I am a Christian. Christian ni mí, ṣùgbọ́n mo dúró lórí òtítọ́ mi pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Christian tàbí tẹ́ ẹ jẹ́ Mùsùlùmí, you don't condemn the traditionalist. Bàbá tèmi àtìyá tó bí mi, àwọn náà fi ẹsẹ̀ mi mọ ọ̀nà Kristẹni bọ̀. Bàbá tó bí bàbá mi, òun náà Kristẹni ni, ṣùgbọ́n bàbá tó bí, ṣé Kristẹni ni? Torí bàbá tó bí ó wà láyé nígbà tí ò tí ì sí tó jẹ́ Christian. That is about 1800 ago. Bàbá bàbá tèmi, 1905 ni wọ́n bí bàbá tó bí bàbá mi, 1905. Ẹ̀sìn bẹ̀rẹ̀. Kí dẹ̀ ṣe bàbá bàbá mi làkọ́bí. Ẹ̀sìn ìgbàgbọ́ dẹ̀ dé Nàìjíríà ní 1885. So àwọn bàbá tó bí bàbá bàbá mi, àwọn wọ̀nyẹn ti ń live. Kí ni kan ní mo dẹ̀ fẹ́ kí gbogbo wa mọ̀ ní wípé ṣé àwọn bàbá wọ̀nyí, ṣé wọn ò kì í sin Ọlọ́run ni nígbà tí ò tí ì sí Mùsùlùmí, tí ò dẹ̀ sí Kìrìsìtẹ́nì? Are they not worshiping God? Ṣé kò sí kankan nínú gbogbo wọn pátá tá a rí Ọlọ́run ni tàbí tá a jogún ìjọba Ọlọ́run ni? Ìbéèrè tó yẹ kẹ́ béèrè lọ́wọ́ ara wa nìyẹn. Ṣùgbọ́n àwọn òyìnbó, wọn ò fẹ́ ọ̀nà tá à ń gbà yìí, wọn ò fẹ́. Wọn lọ́nà tiwọn làwọn fẹ́ ká gbà. Ìyẹn náà fi gbé ẹ̀sìn tiwọn wá. Damages tí ẹ̀sìn yẹn dẹ̀ cost, ẹ̀sìn yẹn Ó cause damages sórí àṣà. Àṣà wa ó parẹ́. Ó gba èdè wa lọ́wọ́ wa. Wọ́n ní ká má sọ mọ́, wọn ní vernacular ní. Ó gbà á. Ó gba many things. Tí bá ní kí n máa ka ilé aṣọ ilé àmọ́ ẹ ṣé jàre. Ẹ̀yin tẹ́ bá mi like program yìí, ẹ máa like. Ẹ̀yin TikTok, ẹ jọ̀ọ́, God bless you. Ó gba many things ní ẹ̀sìn táwọn òyìnbó yẹn gbé wá. Ṣé àwọn ṣe tẹ́ tó bá sọ pé ẹ̀yà tó gbàyàn mọ́ra jù láyé, tó tolerate èèyàn jù, Yorùbá ni. Wàá rí ọ̀tá ẹ̀ á máa ṣe ẹ́, Yorùbá rí pé ó ń ṣe òun, Yorùbá tó máa ṣílẹ̀kùn fún pé kó ṣáà máa bọ̀, má gbà wọlé. Ó ní èèyàn bíi tèmi ni, ẹ ṣe máa jẹ́ kó lọ kú ni. Yorùbá ni the most tolerant ethnic or tribe in the whole world or race, because a ti kúrò ní ethnic, a ti kúrò ní tribe, we are race. Yorùbá is number one. Yorùbá ló ń tolerate gbogbo wọn tá à ń gbà wọn mọ́ra. Kì í ṣe pé àwọn àgbààgbà ìgbà yẹn ò mọ bó ṣe ń lọ, ṣùgbọ́n out of love, Yorùbá nífẹ̀ẹ́. That is why àjẹsẹ rí irú wá ògìrì wá ní ilẹ̀ Yorùbá. But àwọn sọ pé it is enough, ó ti tó, làwọn ń pariwo fún àwọn bàbá wa wọ̀nyí tí wọn ò dẹ̀ fẹ́ gbọ́, torí ó máa lẹ́yìn, ó máa bu mọ́ wa lọ́wọ́ tá a bá tètè fòpin sí gbogbo ẹ̀. Àwọn òyìnbó gbẹ̀sìn yẹn, wọ́n kì í bọ́ àárín wa, wọ́n kì í bọ́ àárín wa. Wọ́n láwọn ń ṣòwò, wọ́n gbé school wá, wọ́n láwọn gbé education wá. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́, what is education? Education, kí ni wọ́n ń pè ní education? Ẹ lọ wọnú dictionary dáadáa kẹ́ define ẹ. Education is like, to my own definition ni mo fi ń define ẹ, mi ò tí ì sọ ti dictionary. I want to believe it yìí pé education means passing knowledge from other people to another people, or from one people, one person or two or any other people to another. That is what I believe is education. Nǹkan tí lágbájá mọ̀, ó fẹ́ kí tàmẹ̀dù mọ̀ ọ́. Nǹkan pè ní education nìyẹn. Wọ́n gbé wá, wọ́n pè ní education. Wọn ò rántí fi western education, wọn ò rántí fi mọ́. Káwọn òyìnbó tó dé, ṣé kò sí education nílẹ̀ Yorùbá ni? There is education. Àwọn èèyàn wa ti ń kọ́ bí wọ́n ṣe ń hun aṣọ, wọ́n dẹ̀ ń hun kóyìnbó tó dé. It's education. Àwọn kan ló bẹ̀rẹ̀ ẹ̀, wọ́n dẹ̀ ń pass ẹ̀ from one person to another. Kóyìnbó tó dé, ìran Yorùbá àti ń lu aṣọ láró, àti ń pa aṣọ ní aró. Ẹnìkan ló bẹ̀rẹ̀ ẹ̀. Ẹni tó dẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀ kò gbé sẹ́nu kó gbé kú. Ó pass ẹ̀ látọ̀dọ̀ ara ẹ̀, bóyá ó pass ẹ̀ fún ọmọ tó bí, ìyẹn náà ń pass ẹ̀. That is education, teaching you the knowledge of giving you the knowledge tẹnìkan ní, ó ń gbé fún ẹ kí ìwọ náà lè mọ̀ ọ́. That is the same thing that is happening with Western education. Kí àwọn òyìnbó tó dé làwọn oníṣègùn ti wà. Kẹ́ ẹ má gbàgbé, oníṣègùn yàtọ̀ sí babaláwo, babaláwo yàtọ̀ sádáhunṣe. Oníkálukú ló ní tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn oníṣègùn, àwọn máa ń tọ́jú èèyàn ní iṣẹ́ táwọn gbàdùn nìyẹn. Iṣẹ́ oníṣègùn ni bóyá ara ẹni tó láàárẹ̀, tí ara ń apá ẹ̀ ń dùn, tàbí ọyàn ẹ̀ ń dùn, tàbí ẹsẹ̀ ń dùn, gbogbo kinní wọ̀nyí pátápátá, òun náà ń pè ní, òun làwọn oníṣègùn ń tọ́jú wọn. Àwọn iṣẹ́ àwọn oníṣègùn nìyẹn. Ẹnìkan ló ti fi bẹ̀rẹ̀ gbogbo kinní wọ̀nyí, ó dẹ̀ ń pass ẹ̀ from one person to another. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ẹ̀ pín program yìí o. YouTube, ẹ bá mi pín. Ó ń pass ẹ̀ láti ọ̀dọ̀ ẹnìkan sí kejì. Now, that is education. Ṣùgbọ́n òyìnbó dé, wọ́n ní àwọn kan, wọ́n ní kan jẹ́ sáyẹ́ǹsì, wọ́n ní kan jẹ́ maths. Ṣé ìran Yorùbá kóyìnbó tó dé, ìran Yorùbá ò kì í ṣe mathematics? A kì í ṣe ìṣirò? Mo béèrè lọ́wọ́ yín ni, a kì í ṣe ìṣirò? Yorùbá ò kì í ro ení àtèjì pọ̀? Wọn ò kì í ro ení mọ́ èjì tí wọ́n fi ń mọ̀ yí pé mẹ́ta ló máa jẹ́? Yorùbá ò kì í ṣe pé ẹ ro márùn-ún pọ̀ mọ́ méje, Ó máa fún yín ní 12 àbí 11. So Yorùbá ò kì í ṣe doing this. That is mathematics for you. Mathematics mean ìṣirò. Ìṣirò ni mathematics. Ìṣirò ni mathematics. Tó bá béèrè pé kí ni mathematics ní Yorùbá lọ́wọ́ ẹ, má bá wọn sọ pé àròpọ̀. Ìṣirò. Ìṣirò dẹ̀ pín sóríṣiríṣi. Four concept ló ní mathematics: plus, addition, subtraction, multiplication and minus, àbí subtraction. Kí ni subtraction, addition, multiplication and division? Mẹ́rin ni. Mẹ́rẹ̀ẹ̀rin yẹn náà ń pè ní ìṣirò. Yorùbá ti ń ṣe gbogbo eléyìí kóyìnbó tó dé. Wọ́n wá dé, wọ́n náà gbé, wọ́n náà wọ́n gbé education wá, wọ́n wá tàn wá jẹ, wọ́n fi òyìnbó, wọ́n fi rá lára, wọ́n fi pọ́n wá, wọ́n fi pọ́n inú tiwa náà wá ń dùn. Alágbá education, àwa ń reject gbogbo tiwa. Ọjọ́ tá a ti gbà á, tá a ti bẹ̀rẹ̀ sí ní reject yẹ, ọjọ́ yẹn ní ìran Yorùbá ti bẹ̀rẹ̀ sí ní wọ wa. Ọjọ́ yẹn la ti wọ inú wàhálà, tá a ti wọ inú ìgbèkùn. Ọjọ́ yẹn la wọ ìgbèkùn, tá a wọ wàhálà, ìran ọmọ Yorùbá. We now started to reject our own things. A reject títí débi àwọn ọ̀nà tá a fi ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tí àwọn bàbá dìde, wọ́n á dá ifá, ifá yẹn á tọ́ wọn sọ́nà wípé ìtẹ́ ẹ máa ṣe rèé o, ìtẹ́ ẹ máa ṣe rèé o. Ìlú dẹ̀ máa rójú, ìlú dẹ̀ máa tùbà, ìlú dẹ̀ máa tùṣẹ́. Àwọn àgbààgbà á dẹ̀ kóra jọ, wọ́n á ṣe ètùtù yẹn, wọ́n á ṣe eléyìí tó yẹ kán ṣe, ìlú á dẹ̀ rójú, á tùbà, á túṣẹ́. Ẹni tára rẹ̀ ò yá, wọ́n á ní ẹ ṣe ètùtù báyìí fún, ẹ ṣe irú àdúrà báyìí fún, wọ́n á dẹ̀ ṣe, ara rẹ̀ á dẹ̀ yá. Sọ̀rọ̀ mi yé wa? Ara ẹ̀ á dẹ̀ yá. Gbogbo eléyìí pátápátá láti ní kan tó gbé ní tán pèlè education dé. Wọ́n gbé dé, wọ́n gba gbogbo everything, àti ẹ̀sìn àti education tó ń ta ní everything, wọ́n gba gbogbo ẹ̀, wọ́n gba dànù sẹ́gbẹ̀ẹ́. Yorùbá ò dẹ̀ wá fúnra, àwa náà gbà á, àwa gbà sódì. Mo padà sórí point mi pé tẹ́ ẹ bá lérò yìí pé ìfẹ́ yín làwọn òyìnbó ní tí wọ́n ṣe so wá papọ̀ pẹ̀lú Haúsá, Fúlàní àti Ìgbò, irọ́ lẹ pa. Wọ́n gbé ẹ̀sìn yẹn, wọ́n láwọn ń ṣe òwò, wọ́n dá business kalẹ̀, wọ́n pè ní Royal Niger Company. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe transaction. Nígbà tí wọ́n stop òwò ẹrú tán, rí i pé ìran Yorùbá ti ń develop, wọ́n gbégi lé, wọ́n ní kò sí yẹn mọ́. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kó àwọn ọrọ̀ ajé wa ńlẹ̀ Yorùbá. Wọ́n á kó kòkó wa, wọ́n á kó gold wa, wọ́n á kó coals wa, wọ́n kó many things. Wọ́n ń kó lọ láti bí, wọ́n ń kó lọ through Royal Niger Company. Gbogbo àkókò tá à ń sọ wọ̀nyí, kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà o, kò sí tó ń jẹ́ Nàìjíríà o. Kẹ́ ẹ yá tètè mọ̀, ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń wò mí, àìfúnra ló mú kí Yorùbá wọnú ìgbèkùn tá a wọlé ní. Yorùbá ní pásá òfúnra ó jáná, àgbọn òfúnra wọn ní kò lóyin, ọ̀bọ kọ̀ kò fúnra, ọ̀bọ ò mọ̀ dèèyàn. Yorùbá is with no doubt the most intelligent people in the world. Ọgbọ́n àgbọ́njú ṣáà máa ń pọ̀ lọ́gbọ́n lára o. Ọgbọ́n tá a gbọ́n jù yẹn ń pa wá lára lẹ́ni o. Ọgbọ́n àgbọ́njù. Tẹ́ bá wá wò ó, ẹ rí i pé Yorùbá ló máa ń lé education yẹn. Ẹ máa rí nínú ilé ọmọ Yorùbá kan ṣoṣo, ẹ máa rí professor márùn-ún, 10 inú ilé kan. Professors. Àwa là ń lé education. Ẹ sì lé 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 lé, ìyà ń jẹ wá. Go to the religious aspect. Yorùbá nìkan ló gba àgbà àgbà àgbàsódì ẹ̀sìn. Ẹ máa rí oríṣiríṣi pastor nílẹ̀ Yorùbá. The four largest Church in Nigeria today, ọmọ Yorùbá ló ní. Redeem, ọmọ Yorùbá ló ní. Deeper, ọmọ Yorùbá ló ní. Mountain of Fire, ọmọ Yorùbá ló ní. Èwo ló ṣe kẹrin tó tún tóbi dáadáa? Ok, ká wá lọ sí ìjọ aláṣọ funfun, ìyẹn tún pọ̀ rẹpẹtẹ báyìí. Sẹ̀lẹ̀, Yorùbá ni. Séráfù, Yorùbá ni. Ẹ tún wá mọ àwọn ìjọ míì mọ́, ẹ tún rí pé Yorùbá ni. Àwa la wá gbà sódì, àwa lọ́lọ́run ń pè. CAC, sorry, mi ò dárúkọ CAC, Yorùbá ni. Mélòó la fẹ́ kà? Ẹ rí i pé gbogbo kinní wọ̀nyí, wọ́n fi ká sọ ìran Yorùbá ni. Nígbà tí wọ́n gbé ẹ̀sìn wọn bọ̀, kí ló dé tí wọn ò gbé lọ sáà kán gbé lọ sí ilẹ̀ Ìgbò? Kí ló dé tí wọn ò gbé lọ sáà kán gbé lọ sí ilẹ̀ Haúsá? Kí ló dé tó jẹ́ ìran Yorùbá ní kọ́kọ́ gbé wá? Torí pé kí ni? Gbogbo àkókò tó ń kó yín lẹ́rú, ìtàn sọ wípé ní ọdún around 1700 ní òwò ẹrú dópin. Òwò ẹrú, gbogbo àkókò tá à ń sọ wọ̀nyí, kí ló dé tí wọn ò máa gbé kó tó di pé wọ́n ṣe gbé ẹ̀sìn dé? Ìgbà tẹ́sìn máa dé, tí wọ́n gbé Christianity dé ní 1842, that is when the first missionary arrives in Nigeria. Ìtàn sọ fún wa nìyẹn, 1842, ọdún tí first missionary wọ Nigeria nìyẹn, that is Thomas Freeman. Nígbà tó dé, kí ló dé tó jẹ́lẹ̀ Yorùbá ló dúró sí? But síwájú ìgbà yẹn, wọ́n ti study Yorùbá dáadáa, wọ́n ti mọ bá ṣe rí. Ìyẹn náà ṣe múra wa wá lẹ́kùnrẹ́rẹ́, wọ́n dẹ̀ rí wa mú. Now, ẹ jẹ́ kí wá fi gbogbo àwọn àkókò yẹn lẹ̀. Yorùbá, mo fẹ́ sọ fún yín ni wípé Ọlọ́run máa ń torí nǹkan kan ṣe nǹkan kan ni. Gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà, Ọlọ́run ń torí nǹkan kan ṣe nǹkan ni. Àwọn tó ń ṣẹlẹ̀ yẹn sì máa tú fún yín. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀. Ṣùgbọ́n kí n tó lọ bẹ̀ ni mo ṣe ń yàn àwọn eléyìí fún yín díẹ̀díẹ̀ kẹ́ ẹ bá lè mọ̀ yín pé yes, ẹ̀yà tí Ọlọ́run yàn fẹ́ òun ní ìran Yorùbá. Ọlọ́run yàn wá fẹ́ lọ́pọ̀lọpọ̀. Thank you, Eniola Ojo. God bless you. Mo ń bọ̀. Nígbà tó di pé wọ́n wọ 19th century, bẹ̀rẹ̀ láti 1900, àwọn òyìnbó yìí ti wá bẹ̀rẹ̀ sí ní, wọ́n ti study wa dáadáa. Ẹ lè má gbọ́ ìtàn yẹn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín náà lè tún gbọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá gbọ́, ẹ lọ gbọ́ lẹ́nìí. Wọ́n padà lọ sí ìlú wọn ni tán lọ ṣèpàdé pé ọgbọ́n wo la fẹ́ dá fáwọn people tó ń pè ní Yorùbá yìí? A gbọ́dọ̀ fáwọn people yẹn lẹ̀ o. Tá a bá fi wọ́n lẹ̀, ó léwu o, ọpọlọ wọn pọ̀ ju o. Kí ni ká ṣe? Ibi tán ti conclude nìyẹn pé okay, we must do something, ká amalgamate wọn papọ̀. That is what I'm telling you pé tẹ́ ẹ bá ẹ lọ bèrè, gbogbo yín lẹ mọ̀. Ṣé Amẹ́ríkà ni àbí United Kingdom, England, gbogbo wọn yẹn, wọn ò kì í fẹ́ kẹ́nikẹ́ni dìde against wọn láyéwé wọ́ wọn ní. Any country tó bá dìde tó gbéná wojú wọn, máa rí orílẹ̀-èdè yẹn bíi pé káwọn pa wọ́n run lọ́jọ́ kan ṣoṣo ni. Táyé bá gba Amẹ́ríkà, á ti pa Iran, á ti pa wọ́n run tán, kò ní sí anybody ní Iran mọ́. Wọ́n ti rí Yorùbá pé tá a bá fi Yorùbá yìí sílẹ̀ pẹ́kẹ́, tá a bá fi wọ́n lẹ̀, wọ́n máa gbàgbára mọ́ wa lọ́wọ́ o. Wọ́n kọ́kọ́ ṣe nǹkan kan, wọ́n mú Yorùbá, wọ́n fi ayùn, wọ́n kọ́kọ́ pín sí méjì, wọ́n gé lára Yorùbá, wọ́n gé sọnù kúrò nílẹ̀ Yorùbá. Ìyẹn tó ń pè ní Dahomey, ara ìran Yorùbá ni. Tẹ́ ẹ bá dé Kútọ́nù, Benin Republic, má sọ pé Kútọ́nù, Benin Republic lẹ́ni, tí bá ka àwọn ìlú tó jẹ́ Yorùbá fún yín, ìlú tó jẹ́ Yorùbá ní Benin Republic, ó yapa. About 40% of the people in Benin Republic, I don't want to exaggerate, Yorùbá pọ́nbélé ni wọ́n. Bẹ́ẹ̀ láti Kétu tó fi wọ Sàbẹ́, tó fi wọ Ìfọ̀yín, tó fi wọ Àjàrà, wọ Jẹ̀rẹ̀gbé, wọ Porto Novo, wọ kí lorúkọ ìlú tó máa ń kankan tó kan Kútọ́nù yìí, Àjàṣẹ́, gbogbo àwọn ọ̀pọ̀ Àwọn Pòbẹ́ ìlú lọ, àwọn mọ́wọ́ dání, ọjà ọ̀dàn, all those ìlú pátápátá tí wọ́n ti fọ́ sí Benin Republic, gbogbo wọn pátápátá, ìran Yorùbá ni wọ́n. Wọ́n kọ́kọ́ gé, wọ́n fẹ́ pín Yorùbá pátápátá ni. Thank you, thank you for the gift. Thank you, my brother BSc. God bless you. I love you. Wọ́n pín Yorùbá, wọ́n kọ́kọ́ pín gbáà, wọ́n jù wá dànù. Eléyìí tó kù síbí, wọ́n wá kó wa, wọ́n sùn wá rúgúdú, wọ́n gbé wa, wọ́n kó wa sábẹ́ àwọn Fúlàní. Ibi tí mo wá ń lọ, tí mo ti ní àṣírí tí mo fẹ́ tú fún yín lẹ́ni gangan nìyẹn. Gbogbo ìgbà tí Yorùbá ń jẹ́ Yorùbá, àwọn ẹ̀yà kan wà tí wọ́n ya alárìnkiri o. Àwọn ẹ̀yà alárìnkiri tó jẹ́ pé ṣe ni wọn ò nílẹ̀, àwọn rìn kiri ni wọ́n ní, àwọn ẹ̀yà Fúlàní. Ìtàn sọ wípé àwọn ẹ̀yà yẹn wá láti ìlú kan tí wọ́n pè ní Futa Jalon láti orílẹ̀-èdè Mali. Ìta gbọ́ nìyẹn, wọ́n pè bẹ́ẹ̀ ní Futa Jalon. Ibẹ̀ náà ni wọ́n ti migrate wá. Ìyí tí wọ́n dẹ̀ ń ṣe ni pé wọ́n á da ẹran, wọ́n á jagun, wọ́n á gbalẹ̀, wọ́n á dẹ̀ tẹ̀dó. Ìyẹn náà ṣe pera wọn ní ajagun gbalẹ̀. Wọn ìyẹn náà ṣe títí tó fi dé ìlú Sokoto. Kí wọ́n tó dé, ìtàn sọ yìí pé àwọn Fúlàní dé sí orílẹ̀-èdè ẹ̀ sí Sokoto ní ọdún 1812. 1812 ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ní nǹkan tó jẹ́ Fúlàní ṣẹ̀ṣẹ̀ dé. And kọ́ndẹ̀ tó dé yẹn, àwọn ẹ̀yà tó ń pè ní Haúsá yẹn, wọ́n ti wà, wọ́n nìkan. Àwa ìka díẹ̀ nípa ẹ̀ ní primary school now. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀ bá mi like program yìí. Wọ́n ní ìtàn a gbọ́ nípa Hausa Bakwai and Banza Bakwai. Wọn ò sọ pé Fúlàní Bakwai, Hausa Bakwai and Banza Bakwai. A gbọ́ ìtàn yẹn when we were in primary school. Èmi kà mo gbọ́. Ẹ gbọ́, àwọn Fúlàní dé sí Sokoto ní 2000 year 1812 ni wọ́n dé sí Sokoto. Nígbà tí wọ́n dẹ̀ dé, wọn ò gbé ìjà wá direct. Wọ́n kọ́kọ́ wọlé sí àwọn Fúlàní lára pẹ̀lẹ́sìn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn ní kéwú. Wọ́n wọlé sí wọn lára kẹ́rẹ́kẹ́rẹ́. Ìgbà tó ń rí pé àwọn wọlé tán, wọ́n strike. That is how they do their things. Bọ́n ṣe strike, wọ́n pa gbogbo ọba tó wà ní ilẹ̀ Haúsá. Ṣé wọn pé èrò tí pọ̀ bí eléyìí, ojú sì kára ìwọ̀nba díẹ̀díẹ̀ sí ní ìlú tá à ń sọ wọ̀nyí, kò tí ì fẹ̀ bí eléyìí. Wọ́n pa ọba Sókótó tó wà nínú Sókótó. Olórí wọn pápátá, ó fi bẹ̀ ṣe bùdó, ó sọ̀rọ̀ ẹ̀ di sultan síbẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n káàkiri. Mo ti sọ́rí lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn Haúsá wọn lọ́ba, ọba wọn ni wọ́n máa ń pè ní Zaki. That is Hausa language for king or leader. Zaki, that is their language for king or leader. Zaki. Ẹ gbọ́, orúkọ àwọn ọba wọn ni. Àwọn Fúlàní wọ ilẹ̀ Haúsá, wọ́n pa gbogbo àwọn ọba yẹn pátá, gbogbo Sáàkì wọ́n pa wọ́n. Wọ́n fi ọmọ Fúlàní kankan àtòun àti láwà ní orí ẹ̀, wọ́n fi wọ́n ṣe olórí sí ìlú kankan, wọ́n fi wọ́n jẹ ọba síbẹ̀. Kì í wá ṣe gbogbo ẹ, wọn ò rí àwọn ẹ̀yà kan wà tó ń pè ní Kànúrì, wọn ò rí bẹ́ẹ̀ wọ̀. That is why tó fi jẹ́ pé gbogbo Maiduguri ẹ, gbogbo Borno State and Yobe State, àwọn Kànúrì àwọn ló pọ̀ jù ń bẹ̀. That is why tó fi jẹ́ pé Shehu of Borno ni wọ́n sì ní dọ̀là. Wọn ò gbà kan fáwọn ní emir. Emir is Fulfulde language. Fulfulde language ni emir ní. Ẹ lọ sí Saudi Arabia, ẹ̀yin gbọ́kàn jẹ́ Sultan of Saudi, àbẹ́ ẹ gbọ́ Emir of Saudi? Ṣé ẹ gbọ́ Emir of Saudi? Ẹ̀yin gbọ́ rí? Àbẹ́ ẹ gbọ́ Sultan of Saudi? King of Saudi ló wà o. Ọba of Saudi ni wọ́n ń jẹ. King Saad ni wọ́n jẹ ní Saudi o. Ọba ni o, wọn ò jẹ emir o, wọn ò dẹ̀ jẹ Sultan. It is àwọn Fúlàní language òun ni méjèèjì yẹn. To cut the whole story short, wọ́n overpower àwọn Haúsá torí àìbìkítà wọn, torí àìkíyèsára wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gba ilẹ̀ yẹn, wọ́n ń gba ilẹ̀ yẹn, wọ́n ń gba ilẹ̀ yẹn títí títí tí wọ́n fi dominate gbogbo ilẹ̀ Haúsá pátá.
Ti rí àwọn people yẹn pé àwọn eléyìí desperate, wọn ò gbọ́n. What they are after is power. Let us use them against these Yorùbá people. Yorùbá gbọ́n, wọ́n wise. Ẹ jẹ́ ká dọ́gbọ́n ká lò wọ́n against Yorùbá. Ibi tí wàhálà wa ti bẹ̀rẹ̀ again nìyẹn. Along the line ní 1920, 1930, 1940, àwọn ọmọ Yorùbá ti ń gbọ́n, wọ́n ti ń jáde lọ sókè òkun, wọ́n ti lọ ń kàwé, àti ní lọ́yà, àti ní medical doctors, àti ní engineers, àti ní chartered accountant, àti ní surveyors, àti ní architect. Àwọn ní wọn lóríṣiríṣi. Yorùbá ti ní rẹpẹtẹ, àti ní lọ́yà, àwọn adájọ́. As far back as 1930 ní Yorùbá ti ń produce gbogbo kíní wọn. Wọ́n dẹ̀ ń study wa lójoojúmọ́ ayé. Wọ́n rí i pé if we let these people be, àwọn ẹ̀yà tó ń pè ní Yorùbá yìí, tá a bá fi wọ́n sílẹ̀, wàhálà ń bọ̀, ọwọ́ wa ò ní ká. A gbọ́dọ̀ ṣe ìyí apá wọn, a gbọ́dọ̀ conquer wọn. Àwọn ń jọba lé wa lórí, àwa náà ń bá wọn ń ṣe kẹrẹkẹrẹkẹrẹkẹrẹ. Wọ́n ti rí Yorùbá ló kọ́kọ́ raise pé ẹ jẹ́ káwa náà ṣèjọba ara wa. Ọmọ Yorùbá ni wọ́n fún yín láyè, wọ́n ní ẹ tí ẹ jẹ́ ká wo àrà tán fẹ́ dáwó. Wọ́n ṣe election, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wọlé, the first indigenous premier of in Nigeria. Awólọ́wọ̀ for Western Region, Ahmadu Bello fún North, Azikiwe fún East. Awólọ́wọ̀ wá kó bá gbogbo ọmọ Yorùbá. Ẹ má sì mí gbọ́, oore ló ṣe o, mo kàn fi sọ̀rọ̀ ni o. Awólọ́wọ̀ wá fi ọpọlọ tọ́lọ́run tún bùn tó bùn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ó tún wá fi kó bá wa pátápátá. Bóyá kán láwólọ́wọ̀ mọ̀ gbogbo àrà tó dá nígbà yẹn. Àwọn òyìnbó, ẹ má gbàgbé o, káwólọ́wọ̀ tó dé, àwọn òyìnbó ló ń ṣe governor general o, àwọn òyìnbó ló ń ṣe premier o. Àwọn òyìnbó káwólọ́wọ̀ tó dìbò, àbí mo parọ́? Àwọn òyìnbó náà fi ń ṣe o. Wọn ò fún wa ní first television o, wọn ò fún wa ní free education o, wọn ò fún wa ní rédíò, wọn ò dẹ̀ ṣe agric tó níná nínú o, wọn ò ṣe kankan o. Wọ́n dẹ̀ ń ṣe gómìnà lé wa lórí. Kò sí tó jẹ́ pé wọ́n build ọ̀nà, wọn ò kọ́ cocoa house, wọn ò ṣe kankan. Wọ́n dẹ̀ ṣe governor general lé wa lórí. All they are doing is owó tẹ́ bá ṣàpà, ẹ kó wá fún wa. Wọ́n á kó àti kòkó yín àti everything, wọ́n á kó lọ sókè òkun, wọ́n á lọ fi tún ọ̀dọ̀ tí wọ́n ṣe lọ́hùn. Àwọn ń kó resources yín, wọ́n fi ń build ọ̀dọ̀ tiwọn. Mi ìrọ́wọ́ yín ẹ̀ like program yìí. Wọ́n á kó lọ, wọ́n fi ń build ọ̀dọ̀ tiwọn. Nígbà tó wá yá tí wàhálà yẹn pọ̀, táwọn ọmọ Yorùbá ti bẹ̀rẹ̀ sí ní dààmú wọn pé àkílódé, àwa náà gùdù alọ́pọ̀lọ́ òkè, ẹ jẹ́ ká fún wọn láyè kan lọ ṣe wò. Wọ́n ṣe election, Awólọ́wọ̀ wọlé. Kí l'Awólọ́wọ̀ wọlé sí? Awólọ́wọ̀ wá prove ẹ̀ fáwọn òyìnbó yẹn pé you are the non-entity or I don't know how to put it. Awólọ́wọ̀ wá dára ní tí àwọn fúnra wọn ò lè dá lára lọ́dọ̀ tí wọ́n gan. Awólọ́wọ̀ wá ṣe jù bẹ́ẹ̀ lọ. Awólọ́wọ̀ build the first television, first radio, university, this, that, free education, free health. Awólọ́wọ̀ wá dára. Ibi tí ẹ̀rù ti bà àwọn people yìí nìyẹn, tí wọ́n ti ṣe báyìí pé a gbọ́dọ̀ jẹ́ kó máa lọ bí eléyìí. Ẹ̀yin lẹ ò understand, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin lẹ farabalẹ̀ gbọ́ ìtàn, ẹ̀yin lẹ understand bó ṣe lọ. Gbogbo àsìkò yìí, North ń ṣe tiẹ̀ ní o, West ó ṣe tiẹ̀, East ń ṣe tiẹ̀, oníkàlùkù ló ń ṣe tiwọn lọ́tọ̀ọ̀tọ̀. Ihun tí Awólọ́wọ̀ ò rí nílẹ̀ Yorùbá ló fi ń túnlẹ̀ Yorùbá ṣe. Ihun tí Àsíkìwé rí nílẹ̀ Ìgbò, bóyá ń kó jẹ ní tí ò fi rí kankan ṣe sílẹ̀ Ìgbò, that is his own cup of tea. The same thing in North. Wọ́n wo Awólọ́wọ̀ pẹ̀lú gbogbo àrà tó dá. Ìtàn sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè àgbáyé tí wọn ò lè lọ sí UK lọ bá wọn pé UK, ẹ jọ̀ọ́, ẹ help wa, wọ́n wá sọ̀dọ̀ Awólọ́wọ̀, wọ́n wá ń sign agreement pẹ̀lú bàbá pé, "Bàbá, we want to learn, we want to be your friend." They come to Awólọ́wọ̀ and sign a bilateral agreement. Awólọ́wọ̀ tún yá some of them, ó tún yá wọn lówó. Eléyìí làwọn òyìnbó yìí tún rí pé wàhálà ń bọ̀, we must do everything to conquer these Yorùbá people. Tá a bá fi wọ́n lẹ̀, wàhálà wà.
Ibi tá a ti wọ wàhálà, ẹ mọ̀ ní. Ẹ lọ sínú archive, ẹ lọ máa wo àwọn fídíò kankan, ẹ lọ wo àwọn àṣírí tó ń tú. Ojú lásán lẹ rò pé àwọn Awólọ́wọ̀ ò fi jẹ president Nàìjíríà ni. Àwọn British ló sọ pé kò sí tó jọ, kò lè jẹ́. Tó bá jẹ́, Nàìjíríà máa bọ́ mọ́ wa lọ́wọ́, a lè gbà. Àwọn náà mọ̀ọ́mọ̀ tó yí gbogbo everything tó ń jẹ́ káwólọ́wọ̀ jẹ́ president Nàìjíríà, because tó bá jẹ́, wọ́n mọ̀ pé wàhálà wà. Ó kù tíntín ní kí n round up. Ẹ má wá jẹ́ kí n tàn yín. Ibi tí wọ́n ti wá pinnu pé kí ni káwọn ṣe, àwọn ni wọ́n fúnra ra wọn sọ fáwọn Fúlàní pé ẹ wá o, ẹ ní kankan lọ́dọ̀ àwọn people yìí o, ṣùgbọ́n tẹ́ bá fẹ́ máa rule, tẹ́ fẹ́ take over, ẹ lọ máa káwọn ọmọ yín sínú iṣẹ́ ológun, ẹ dẹ̀ máa ṣòṣèlú. Tẹ́ bá nǹkan tẹ́ ní ojú pé kẹ́ máa rule wọn lọ o. You must be their leader, you must rule them. Tó bá wọnú politics kan bá yín bẹ̀, tó bá dénú sójà kan bá yín bẹ̀, ẹ fà wọ́n lẹ̀ kán máa kàwé tí wọ́n lọ. Ẹ̀yin ẹ máa make sure pé ẹ̀yin lẹ̀ ń darí, ẹ̀yin lẹ̀ ń ṣe olórí. Ibi tí Yorùbá ti wọ wàhálà nìyẹn. These same people ló advice ìran Yorùbá pé ẹ̀yin ẹ máa kàwé, come to us and kàwé, do this, do that. Yorùbá ń kàwé lọ́ra yìí, àwọn ń kóra wọn sínú iṣẹ́ ológun, wọn ń ṣiṣẹ́ lọ. Máa wá sọ àṣírí kan fún yín wípé kò sí any military coup tó ṣẹlẹ̀ ní Nàìjíríà rí, any military coup tó ṣẹlẹ̀ rí ní country tí àwọn British kó tí wọn ò mọ̀ nípa ẹ̀. Wọ́n lọ́wọ́ sí, wọ́n mọ̀ sí, iṣẹ́ ọwọ́ wọn ni. Tẹ́ ẹ bá dẹ̀ bójú wo gbogbo ẹ̀ lọ́tún lósì, ẹ̀ rí i pé kò sí èyíkéyìí nínú ẹ̀ tó favour Yorùbá rí. Kò sọ́mọ Yorùbá tó dìtẹ̀ gbàjọba rí. Ọbásanjọ́ tó jẹ president kò ṣe coup. Ọbásanjọ́ ló next sí Múrítàlá. Wọ́n pa Múrítàlá, kì í kúkú sọ Ọbásanjọ́ ló pa. Wọ́n pa Múrítàlá, wọ́n lọ pe Ọbásanjọ́ wá ní pé, "Ọbásanjọ́ o, ìwọ ló kàn mọ́, bọ̀ wá take over." Wọ́n pè wá ní bọ́n ṣe lọ pé Abdulsalam wá ń gbà yẹn pé kó wá take over. Ibi tí Yorùbá ti wọ wàhálà rèé o. Now, gbogbo àwọn àṣírí yìí làwọn òǹpìtàn, àwọn historian, àwọn àgbààgbà, àwọn doctors, àwọn lecturers, àwọn professors, gbogbo ẹ̀ náà ti ń sọ fún àwọn ọmọ Yorùbá, but kò jọ wá lójú, torí pé láti bẹ̀rẹ̀ pẹpẹ wa àka ìtàn sí. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹ máa máa gbọ́ oríṣiríṣi ìtàn nípa ìtàn Yorùbá. Eléyà ní Yorùbá sọ̀kalẹ̀ látọ̀run, eléyà ní ẹ̀wọ̀n ló fi sọ̀kalẹ̀, ẹ Odùduwà wá láti Mẹ́kà, ẹ Odùduwà wá láti Sókótó. Oríṣiríṣi. Ìdí tí Yorùbá ò fi ní ìtàn tán nìyẹn, torí pé kí ni? Àìka nǹkan sí ni, àìka nǹkan sí. Tó bá yẹ pa àka nǹkan sí ni, kò ní rí bẹ́ẹ̀. Ní báyìí, àwọn Haúsá wá sọjí. Ibi tí mo ń lọ gan-an nìyẹn. Àwọn Haúsá ti jí o, wọ́n ní wàhálà ti wà o, pé àwọn ti jí o. Ṣùgbọ́n mo ní tèmi, to my own opinion, ẹ̀pà yẹn ò bóró mọ́, aṣọ ò bọ́ ọmọ yẹn mọ́, ọmọ yẹn ti rí ìhòòhò wọjà. Ọ̀gá àwọn Haúsá, ọ̀gá tó jẹ́ ní àt mo lọ ọ̀dọ̀ bàbá mi kan. Bàbá mi tí mo lọ ọ̀dọ̀ yìí, ó jẹ́ èèyàn tí mo lè sọ fún yín pé kì í ṣe èèyàn yẹpẹrẹ, ẹni ńlá ni nílẹ̀ Yorùbá. Is an educationist. Àwọn wọ̀nyẹn ka ìwé. Ó ṣe alága ẹgbẹ́ àwọn principals, àgbàdẹ ní nínú iṣẹ́ Afẹ́nifẹ́re, nínú àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Mo lọ bẹ̀, mo wá bẹ̀ sí ní gbọ́ àwọn àlàyé ọ̀rọ̀ bí ilẹ̀ Haúsá ṣe pọ̀ tó tẹ́ ṣe rí wọn yẹn, north bó ṣe pọ̀ tó yẹn, kò tí ì sí ọmọ Haúsá tó ṣe president Nàìjíríà rí o. Gbogbo àwọn tẹ́ rí tó wá láti òkè lọ́hùn, tẹ́ rò pé Haúsá, tó bá dárúkọ ẹ̀ ní Haúsá púpọ̀ ti ṣe, Haúsá kọ́ ni wọ́n o. Bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Ahmadu Bello, Tafawa Balewa, ọmọ Fúlàní ni o. Lẹ́yìn Tafawa Balewa, ó kan Aguiyi, ó kan Gowon. Gowon ò kì í ṣe ọmọ Haúsá o, Fúlàní ni o. Lẹ́yìn Gowon, ó kan Muritàlá. Muritàlá is from Kano State. Ọmọ Fúlàní pọ́nbélé ni o, Fúlàní genuine. Lẹ́yìn Muritàlá, Ṣàgàrí wọlé.
Shagari is pure Fulani o. Ó di mẹ́rin. Lẹ́yìn Shagari, Buhari take over. Buhari pọ́nbélé Fúlàní ni o. Lẹ́yìn Buhari, Babangida wọlé. Gbogbo ayé ló mọ̀ pé Fúlàní ni Babangida. Lẹ́yìn Babangida, ó kan Abacha, ọmọ Kano State. Wọn ò nílò láti sọ fún kẹ́ tó mọ̀ pé Fúlàní ni. Ó ìṣe, ìwà, everything, ẹ ti mọ̀ pé is pure Fulani. Lẹ́yìn Abacha, Abdulsalam wọlé. Abdulsalam ọmọ Fúlàní pọ́nbélé ni o. Ta ló sọ pé Babangida is not Fulani? Ṣé Babangida jẹ́ bí Nupe? Ó jẹ́ Nupe nítorí pé ó wà ní, ó jẹ́ ọmọ Niger State. Ó dẹ̀ prove fún yín pé òun jẹ́ Nupe. Ẹ̀yin dẹ̀ believe pé Nupe ni. Babangida is not Nupe. Ó lè wá, ó lè tẹ̀dú, wọ́n lè tẹ̀. Fúlàní tẹ̀dó everywhere ní. Fúlàní wọ ilẹ̀ Ìlọrin, wọ́n dẹ̀ ń claim Ìlọrin dọ̀la. What are you telling me? Ṣùgbọ́n wọ́n ní Abacha is not Fulani, is Kanuri. All of them, gbogbo wọn pátá, they are all Fulani. So kò ì sọ ọmọ Haúsá tó jẹ president. Kódà governors ní north kò tí ì sí. The only Hausa tó jẹ governor rí ní north, òun ní Sakarau, former governor of Kano State. Òun nìkan ni pure Hausa tó jẹ́ ojúlówó Hausa tó sì jẹ́ governor rí ní gbogbo north. Gbogbo àwọn tó kù pátá, kò sí Hausa nù wọn rí. Ó ti wá ń gún wọn lára báyìí. Ìgbà tó yẹ kán sọ̀rọ̀, wọn ò sọ̀rọ̀. Ó wá ń gún wọn báyìí kẹ̀tù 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 pé ìran Haúsá ti parẹ́ tán, Fúlàní ti borí Haúsá. Tún gbọ́, ó tún ní Abdulsalam is not Fulani. Abdulsalam is not Fulani. Mo ti gbọ́ sà, even if gbogbo wọn ò kì í ṣe Fúlàní, north ṣáà ni wọ́n. So leave that alone, leave that. So ẹ̀yin èèyàn mi, ó ta wọn lára báyìí, gbogbo wọn ń sunkún báyìí pé kí Fúlàní kúrò lórí ilẹ̀ wọn. Kò lè ṣeé ṣe mọ́. Aṣọ ò bọ́mọ yẹ mọ́, ọmọ yẹn ti rí ìhòòhò wọjà. Ẹnìkan ní ká gbọ́kadà kan fi wá ọmọ yẹn lọ pé ìkàlà. Mo wo nínú skit tẹ́nìkan ṣe, ó lẹ́ ń sọ pé aṣọ ò bọ́mọ yẹ mọ́, pé kí ló dé tó ń gbọ́kadà, ọmọ yẹn rí ìhòòhò, pé tó wáyé pọ́n gbọ́kadà ni wọ́n á tètè rí bá. Ẹ̀yin Haúsá, ẹnìkan gbọ́kadà o, bóyá aṣọ yìí sì lè bọ́mọ yẹ o, ẹ gbọ́kadà. Ṣùgbọ́n ibi tó dé yìí, Fúlàní ti gbọba mọ́ yín lọ́wọ́, ti dọba, kò sí tẹ́ fẹ́ ṣe. Kano Emirate, Fúlàní ló pàṣẹ. Katsina, Daura, gbogbo all those ìlú pátá, Fúlàní has taken over. Àwọn náà ń pàṣẹ yín, kò sí tẹ́ fẹ́ ṣe mọ́. Ìgbà tó yẹ kẹ́ ẹ jà, ẹ ti sùn. Irú èyí tí Yorùbá ń ṣe lọ́wọ́lọ́wọ́, wọ́n ń sùn. Mo tún padà sórí ọ̀rọ̀ mi, ẹ̀yin èèyàn mi. Kò sí, ẹ gbọ́ mi ni, kò sí kankan, kò sí tí ẹ wọ́n bá sọ fún yín wípé ńṣe ni àwọn people yìí nífẹ̀ẹ́ yín náà fi so wá papọ̀, wọn ò nífẹ̀ẹ́ wa. Ìkórira àti ìbẹ̀rù pé àwọn people yìí máa borí wa, òun ni wọ́n rí tí wọ́n ṣe sọ wá dẹrú o. Àìmọye orílẹ̀-èdè lénìí tó jẹ́ pé the same British ló colonize wọn. Mo máa ń sọ fún wa ní gbogbo ìgbà táyè bá gbà mí. Táyè bá gbà, mo máa ń sọ. Amẹ́ríkà, British ló colonize wọn. Lẹ́ni Amẹ́ríkà lágbára jù wọ́n lọ. India, Amẹ́ríkà, British ló colonize wọn. Lẹ́ni India ní agbára ju British lọ, UK jù lọ, àtàwọn orílẹ̀-èdè míì bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, even Canada. Lẹ́ni wọn ò bí British kó dáa, kó lóun fẹ́ dédé já gbalagala, kó lóun fẹ́ sọ pé báwo ni ti India ṣe jẹ́. India finish wọn within few seconds. Kódà a gbọ́ pé wọ́n lọ́wọ́ nínú bọ́n ṣe colonize China. Àmọ́ òótọ́ yẹn dáadáa, but tẹ́ bá wo China sí UK lẹ́ni, ṣé UK lè gbórí, ó lè gbéná wojú China ni? China finish wọn. Gbogbo àwọn eléyìí làwọn British yẹn rí sí Yorùbá tó fi sọ pé tá a bá fi Yorùbá lẹ̀, ọwọ́ wa ò ní ká wọn o.
Ìyà tó ń jẹ Yorùbá tó until táwa Yorùbá bá dẹ̀ understand eléyìí, ìgbà yẹn la ṣe bọ́ nínú ìgbèkùn o. Tá a bá understand yẹ, ó léwu. Àwọn Haúsá wa ń sunkún báyìí o, wọ́n láwọn fẹ́ lọ. Aṣọ ọ̀bọ ọmọ yẹ mọ́ ọmọ tí ọmọ yẹ ti ní ìhòòhò ọjà. The same thing ló ṣẹlẹ̀ nílọrin. Yorùbá ló ní Ìlọrin, wọ́n gbà mọ́ wa lọ́wọ́. Kò sí ní tẹ́ fẹ́ ṣe. There is nothing you can do. Fúlàní ti gba Ìlọrin, wọ́n ti gbà náà nìyẹn. Gbogbo Yorùbá tó wà nílọrin, majority wọ́n ti wọnú Fúlàní. Fúlàní ti ń fẹ́ Yorùbá, wọ́n ti bímọ fúnra. Ṣé kò sí ní tẹ́ fẹ́ ṣe? Ẹ ṣíjú Ìlọrin, ẹ jẹ́ ká máa bá tiwọn lọ. Wọ́n ti gbà. Ẹ̀yin ọmọ Ìlọrin, ẹ má bínú sí mi o, ṣùgbọ́n ó kù sọ́wọ́ yín. Tẹ́ ẹ bá dìde, tẹ́ ẹ sọ pé tiwa sì ṣe é sọ, ó sì ṣe é gbọ́, tẹ́ ẹ dìde, ọmọ tó bá ṣípá òun ni bàbá ń gbé o. Tẹ́ ẹ bá ṣípá, tẹ́ ẹ dìde, bóyá àwa tá a jọ̀dọ̀ ní ilẹ̀ Yorùbá sàlẹ̀ ń bí, bóyá a dìde fúnra lọ́wọ́. Ṣùgbọ́n ẹ̀yin lẹ máa dìde. Bẹ́ẹ̀ bá dìde, kò sí ní tá a lè ṣe. A lè dédé fò síbẹ̀ torí pé kí ni? Fúlàní ló pọ̀ jù níbẹ̀. And that will be all for today. Omoluka is my name, and I thank you so much for your love and caring, for being there since the beginning of this program. And I want to appreciate you all, all my fans, my daddy Ekiti, Baba Ekiti, Olayomi Koiki, you came today and I want to appreciate you. Ẹ ṣé, mo dúpẹ́, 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 dúpẹ́ o. Ọláríwájú Aníyíkáyé, God bless you. Gbádégẹṣin mi Yunusa Abiodun Bọ̀dẹ̀dẹ̀, Mutiu Alimi, Zikiru Samuel, ẹ màmá ṣe o. Gbogbo ẹ̀yin tèmi, Àkàndé Daniel Adex, gbogbo yín ni mo kí. Nasurat Adédọjà, mo kí gbogbo yín pátápátá. Thank you, God bless you. Mélòó mo tiẹ̀ fẹ́ dárúkọ nínú yín? Ẹ ṣé, mo dúpẹ́. Òpin gbogbo ọ̀rọ̀ náà tí a gbọ́ ni wípé ọ̀nà kan ṣoṣo tó lè fòpin sí ìyà àti ìfàsẹ́yìn tó bá ìran Yorùbá, òun ni wípé ká pín, kí Yorùbá ṣe tiẹ̀ lọ́tọ̀, káwúsá àti Fúlàní ṣe tiwọn lọ́tọ̀, kí Ìgbò ṣe kí ni, kó ṣe tiẹ̀ lọ́tọ̀. Jésù Olúwa wa, àmín. Sálú alánábìlì kẹrí sálálálùwà sálà eriwo ìyá. Kọ́ tí ẹ jáde. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Àpèmọ́ra ni là ń pè tèmi dire. Tọ́mọ Amẹ́ríkà bá já ní God bless America, ìwọ náà sọ pé God bless Yorùbá nation. Máa sọ sílẹ̀ ń sìn, á ṣiṣẹ́ fún wa tá a bá gborílẹ̀-èdè wa. Kọ́ tó o bá bá wọn kọ́, o fẹ́ràn Yorùbá o. Write it down. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Write it now. I'm looking at you. Màámi Ìyàndá, God bless you. Ìyàndá, okay, God bless you. Adelabu Gideon, God bless you. Thank you. Mo dúpẹ́ lọ́wọ́ yín. God bless Yorùbá nation. Kọ́ jáde. Ọláyọmí Kóìkí mi, èèyàn mi pàtàkì, White Lion, kò ní bàjẹ́ fún ẹ wá gbá yìí wà látà. Ó lè jẹ́ wọn ló ń kọ́ nǹkan yẹn. Ọlọ́run bless ìwọ náà, ò ní jábọ́ láéláé. Àjọ máa gba Yorùbá nation yẹn ni, àjọ máa na àsíá yẹn sókè ni. Àsíá yẹn á máa nà tó máa fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ lórúkọ Jésù, láìpẹ́ yìí, láì jìnnà. Kọ́ tiẹ̀. Oh, Ọláyọmí Kóìkí, God bless you, my white lion. I love you. Thank you, thank you, thank you, thank you. Àwọn eléyìí náà encourage àwa wọn pé kí ló ń ṣe ẹ́ tí wọ́n pa pẹ́pẹ́ sọ̀rọ̀, kó jáde kó sọ̀rọ̀. Adẹ̀jáde asọ́, kò dẹ̀ sí tó kò sí tẹ́nikẹ́ni fẹ́ fi wá ṣe. Àwa ti jorí ikú, àti jorí èrè. Bá ti wọ Ọláyọmí Kóìkí wájú, àyà mi á wá kí á dàbẹ́ ni pé mo gbé ṣìgìdì mi, bí ìgbà tí mo mí ṣìgìdì màmá àṣebọ́láyọmí Kóìkí rè. Bless you all. Ẹ̀kọ́ o, ìbùkún ní fọ́rílẹ̀-èdè Yorùbá. Ẹ̀kọ́ tẹ́ ẹ̀ bá ti kọ́, àjà o, àjà, àjà o. Write it. Ọ̀la la tún máa pàdé, rẹ́rẹ́ tún máa rún lọ́la. Thank you. God bless.